Ọdún ọlọ́jọ́ ti ọdún 2023 Ọlọ́run tó ń wọlé yìí. Ibi tá a gbé yín wá lẹ́yìn ní ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ ABN TV, Ilé Ifẹ̀ la gbé yín wá níbi tí ojúmọ́ ti mọ́ wá láti fún yín ní ayẹyẹ ọdún ọlọ́jọ́ ti ọdún yìí. Gẹ́gẹ́ tí ẹ ti mọ̀ pé Ilé Ifẹ̀ jẹ́ ìlú àbáláyé tí ó sì kún fún ìṣẹ̀ṣe, tó sì kún fún òrìṣà lọ́pọ̀lọpọ̀. Ìbá ti máa ń sọ fún yín gbogbo ìgbà pé 401 ní òrìṣà tó ń bẹ ní Ilẹ̀ Ifẹ̀, àti pé ọjọ́ kan ni wọ́n fi sọdún òrìṣà láàrin ọdún ní Ilé Ifẹ̀. Pàápàá ọdún ọlọ́jọ́ tí a ń sọ̀rọ̀ rẹ̀ lẹ́ni tí a wá sí ojú ìwòran yín. Ọdún ọlọ́jọ́ jẹ́ ọdún kan tí ẹ pé òrìṣà òní ò mú ọjọ́ fún wọn, á sì jẹ́ ọjọ́ Sátidé kan nínú oṣù kẹsàn-án, òun náà ló wáyé lónìí yìí. Gẹ́gẹ́ bí mo sọ fún yín pé Ilé Ifẹ̀ la wà lónìí yìí láti máa fún yín ní ayẹyẹ ọdún ọlọ́jọ́. Ẹ lólùfẹ́ mi, èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Olúwatósìn lèmi jẹ́ Àmàdédòkun. Mo ní ẹ kú ìkàlẹ̀ fún ayẹyẹ ọdún ọlọ́jọ́ ti ọdún yìí.
Ìṣẹ́jú 10, bá a bá ṣe kọrin lọ, ìṣẹ́jú 5, bá a bá ṣe kọrin lọ.
Ah, ìyá mi ti dé.
Kọ́láwọlé máa bọ̀. Lẹ́ẹ̀kan sí i, èyí kí ṣe lórí pẹpẹ. Adédìní Asọ́yà tilẹ̀ sọ́yà. Àwọn arẹwà bàbá wa kábíyèsí Ọọ̀ni Adéyẹyè. Ìjàsá ti fi hàn wá pé bàbá wa Ọlọ́fin Àrólé bàbá tí ń bọ̀. A kí gbogbo ẹ̀yin olórí, ẹ káàbọ̀ sí àárín wa, ẹ̀gbọ́n abọ́lọ́fin yẹn.
Táwọn ẹgbẹ́ kan. Ẹ́
Àwọn bàbá wọn lóye àgbà látòrí bàbá wa lọ́wọ́ Àjìmúnà Ìjẹ̀ní. Kí àwọn ìyálóde máa múra sílẹ̀. Àwọn ìyálóde. Àṣẹ o.
Àwọn ìyálóde.
Ẹ jẹ́ àwọn ìyá wa ìyálóde náà, ẹ jẹ́ kó ráyè kọjá. Ẹ ṣeun. Àwọn ìyálóde.
Ara pẹ́lẹ́sẹ̀ máa ṣẹ́gun ọ̀tá, máa réyìn òdì, ọ̀tá alẹ́ á kú, tòkó á kú, títí ìgà lọ́run, apá rẹ̀ àkáyé, tó rẹ̀ àgbẹ̀rọ̀, ẹni ẹlẹ́rìí àgbàgbé rẹ̀ o.
Owó mẹ́ta dàda kan ọmọ Ọ̀ṣun Fúnkẹ́.
Ọ̀gájá fìdí ọ̀tẹ̀ jálẹ̀, ó sì fi aláṣẹ omi gbóná. Èrú adáyé, èrú adáyé, èrú adáyé, wà wọ́n wọ́n yà wọ́n yẹ mọ́ wọ́n bá.
Owó mẹ́ta, dàda kan, ọmọ Ọ̀ṣun Fúnkẹ́.
Ọdún ọdún kan, ìyá ṣẹ́gun ọ̀tá, ìyá rẹ̀ yóò di, ọ̀tá lẹ́kú, tó pẹ́ kú, onímọ̀ tí fẹ́ jẹ́ ìjọba ìjákara wọn. Wóórí, wóórí, wóórí. Àwọn tá à ń sìn, wá wá sìn, ọdún dàda, onígbògbò, ọmọ òṣèlú farawé, alára, ajérò, ọlọ́wọ́ rẹ̀ ẹ̀jẹ̀, ní àgbẹ̀ ìdásẹ́yìn, ọ̀dà ìsinmi ìyá kòsù, ìyá kòpin, ìyá àgbẹ̀ tó dárí sẹ́yìn, ìdáná ìpẹ́lẹ́ fẹ́, bàbá yà gbé jìnnà o.
Ọwọ́ èrè dùn mí.
The presentation of the Orisha should be on standby, please.
Bí ọba lásẹ̀ kọ́ máa múra sílẹ̀.
Onífẹ̀kú sí òfin, ọ̀fẹ̀já sí òfin, ajá pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, àsọdúnmọ́dún ní ìsàwọ̀ àsọdúnmọ́dún, àsọdúnmọ́dún ní ìsàwọ̀ àsọdúnmọ́dún. Ọba pẹ́ mẹ́ bàbá, ọba ṣe bọ́ ọdún o, ọkùnrin máa balẹ̀, ìlú Ilé-Ifẹ̀ máa dàgbà mọ́ lọ́wọ́, ọba pẹ́ mọ́ kó jíire lóko lé, ọba pẹ́ fèrè kòtò kó jíire nísàrẹ̀, bọ́ọ̀lì bá ti jíire àbùṣebùṣe, ìgbọ̀kọ́, ìgbàdá, òní lójú dìtẹ̀, òkè jẹ, òkè mu, òkè rẹ́yìn yan, wà lẹ́yìn ọ̀tá ní bàbá, wà lẹ́yìn ọ̀tá òde o, ọkùnrin máa balẹ̀ o, oníṣẹ́ apá bàbá ìlà àpápá, ìjà ìlà àbẹ́kù, ìta gbangba là gbẹ́wẹ́ ajílẹ̀ kéke, òdòdó ìsájọ́ kọ́mọlẹ̀ níjà kó bá lọ́wọ́ máa lé, ajílẹ̀ ara máa jẹ́.
Ọba lásẹ̀.
My name is Oladapo Awoyele Timber. So I'm happy to talk with you guys today. Today is a significant day in Ile-Ife in the history of Yoruba civilization. Today is a day called Olojo. So today we are celebrating Olojo Festival, a celebration of a new beginning.
Please stoop. There are other people in the audience who would like to watch
Ẹ má jà kí ní ẹ sórí ibẹ̀ yẹn o, ẹ má jà o.
This day is very important, and why we should make it important is because today represents the new beginning. Okay, the new beginning, the celebration of Ogun. Ogun represents our innovation and the beginning of our civilization. You know, in African civilization, Ogun represents the deity of innovation. So we are celebrating today, and it is important for people to know so they can understand what our deity actually represents. You know, zodiacally, when you talk about zodiac, zodiac and our Orisha is a kind of something that is similar. Or I should say, zodiac came out of our Orisha because Ogun can be compared with Aries. You know, Ogun can be compared with Aries. So Aries is the beginning of the zodiac, as our Ogun deity is the beginning of our civilization on this physical planet. So it is important that we should teach our people, the young generation, about the importance of Olojo Festival.
Kí gbogbo àwọn ọmọ ọbabìnrin pátápátá tó wà ní gbàgede yìí kó máa múra sílẹ̀ láti wá kí bàbá.
Ó yá, ìṣẹ́jú 3 ní Ṣàngó, ó yá.
Oni of Ife is a good thing that has happened to Yoruba land, because Oni of Ife himself is a person or Orisha that represents unity, pushing unity among Yoruba and among the original Africa. We can see the people on the seat, people from Kwari, people from Jukun Empire, you know, all these people, we are the same people. We are people from the East. We are the same people. We celebrate the new beginning because we are all together in the beginning of our civilization. And that is what you can see on that podium today. We see mix of culture, people from Togo, people from the East, people from everywhere, people from Brazil, you know what I mean. So this is why we should really appreciate Enitan Ogunwusi, the Oni of Ife.
Thank you. Your name once again.
My name is Oladapo Timber. Oni Ogunwusi is a very important thing that has happened to Yoruba race, because Oni Ogunwusi is bringing out the culture, is encouraging the youth, and everybody can see it as in his way, you know, the way he's bringing unity among the Yoruba, among the original Africa, among the Igbo. And when I talk about the original Africa, I'm talking about the Igbos, the Jukun, the Kwararafa Empire, the Cotonou people, you know, the diaspora. So Oni of Ife is a very important king that has happened to Yoruba race.
You spoke about the categories of people that are from other countries and Oni is bringing unity.
Okay. As I said before, Oni of Ife is embracing, bringing back the original African, you know, from the East, from the diaspora. Oni of Ife is welcoming everybody from diaspora to come to Ife, because Ife is the source. It is where we come from, and we can't forget our source. Because any sea or any river that forgot its source will dry up. So we thank Oni of Ife for embracing all original Africa from diaspora, Brazil, Colombia, Peru, Togo, from the East, from the West, from all over Africa.
Ìbíkúnlé. Ife Development Board níbo ló wà, ẹ dákun? IBF, Ife Development Board níbo ló wà?
Ó yá, ibẹ̀ lè máa gbà àwọn èèyàn àṣà.
Ọkùnrin Gbọ́baníyì, ibi tí ẹ máa gbà padà lọ sórí ìjókòó yín rèé.
Àwọn yèyé Gbọ́baníyì obìnrin, ẹ jọ̀ọ́, tí àwọn tó wà bẹ́ẹ̀ bá ti kúrò.
Kí àwọn arẹwà Gbọ́baníyì Oòduà
A kí ìyá wa, Àmọ̀kẹ́ Ọláwájú.
wọ́n wá sí ìtòsí. Arẹwà Gbọ́baníyì Oòduà, wọ́n wà nítòsí.
Bóyá àwọn yèyé Gbọ́baníyì. Bóyá àwọn yèyé Gbọ́baníyì. Kí àwọn motorcycle mechanic. Motorcycle mechanics. Bóyá àwọn yèyé Gbọ́baníyì. Ẹ̀yin yèyé àṣà.
Àwọn yèyé Gbọ́baníyì Oòduà, ẹ máa rọra.
Ẹ ṣé o. Bóyá àwọn motorcycle mechanic. Lẹ́yìn náà, àwọn arẹwà Gbọ́baníyì, kí àwọn fọgá máa múra sílẹ̀.
Kí àwọn Ifẹ̀ Oòyè Social Club wọ́n wá sí ìtòsí.
Bóyá.
Ifẹ̀ Oòyè Social Club, ẹ bọ́ sí ìtòsí.
Lẹ́yìn eléyìí, kí àwọn yèyé Arọ́bayọ̀, ẹ ní sùúrù. Ẹ ṣé o, ẹ ṣé o, a dúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn arẹwà Gbọ́baníyì, bóyá ẹ máa bá wọn yá yín. Ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹgbẹ́ yóò ní bàjẹ́ o. Ẹ̀yà, ẹ ṣé o. Ẹ ṣé o. Thank you.
Ó yá, ó yá, ẹgbẹ́ olórí, ẹ máa sọ̀kalẹ̀, ẹ jọ̀ọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, máa lọ síwájú bàbá. Ó yá, ó yá, lẹ́yìn ilé àwọn ẹgbẹ́ Bọ́bàṣẹwà Oòduà. Ẹ jọ̀ọ́.
Àwọn ìyàwó àwọn MSF.
Àwọn Ìrẹ́mọ, Ìrẹ́mọ, bàbá bàbá, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ṣé, ẹ jẹ́ ká sọ̀kalẹ̀.
Ẹ ṣé o, àárín lọ́dún tó ń bọ̀, ẹ máa bá mi lọ́dún.
Ẹ ṣé o, a dúpẹ́ o.
Akí ọdẹ ní. Ọba Núfẹ̀, àwọn ìyàwó ilé yìí. Nigerian Progressive Development. Adé rẹ̀ ti fẹ́ jáde.
Give a message as a delegation that is leading the team and entourage from the SCAL. But I would like just to brief you who we are as SCAL. SCAL is a Sovereign Congress of African Leaders, an organization that is there to bring the restoration or to restore the dignity of all the monarchs. What is important, we know what has affected the monarchs, so therefore we need a solidarity as Black Child. Remember, the monarchs are the people who are there, who were given the task by God as the rightful owners, as well as the custodianship of the land. But I would like to call upon His Majesty King Bokwe the Second Mahlangu to give a word of information as a person who's leading the delegation. Over to you, Your Majesty.
Greeting to the princes and queens of this monarchy that we are rejoicing today. It is a great honor with all distinction, honorable, with all departments, police and soldiers, and the whole entire different countries, and the kings and chiefs that are within this present of His Majesty Festival. So, it is an honor. Let me take this opportunity to say thank you, Your Majesty, for your invitation to us as extended is coming far as South Africa. So what we want to do is to bless you with more love, and we see the beautiful people of this country, they have got love.
So that is very important that we unite as Africa and under the leadership of His Majesty today. So we are here to assure you that we are uniting Africa as the whole. All traditional leaders and extended and African as the whole entire, we need to unite, we need to have peace, we need to have progress and every time and again. So we are there to assure you that within the country in South Africa, there will be no problems that of a xenophobic. We shall stand and protect you. And when you are there, you must know that Your Majesty is got the upper hand and is at its own length, and you are more protected. So the royal house is in South Africa as the whole, the kings and many more. You are so protected, and we shall stand and unite to protect you. That these things that has been happening, that barbaric that they were doing, there are some other people that they want us as South Africa not to unite. But today we have changed it, that we're going to unite. We are here to celebrate with you as brothers and sisters. We know that we've got most of our South Africans here in Nigeria. Rest assured, with His Majesty and the blessing of Him and the love that you give Him, we love you so much, and we shall work together and unite, and we pray for more love, Your Majesty, that we're still milking under you such a big kingdom. It's an honor. It's in this moment, I'd like to also appreciate the Prince is our minister in the whole entire. He will wave wherever he is and so on, so that you may see. So he said it is very, very important that we unite as Africa. He's been working so hard. Also, and our speaker, that Prince as well, Mandla from South Africa, as well as the organization speaker of several Congress people. So this is the organization that is belonging to you. You own it. This organization, we made it for you to have a shelter and a voice under that one Sovereign Congress that you unite. Doesn't matter you are in Congo, you are in Nigeria, in South Africa, Malawi, Swaziland, Uganda, wherever, rush and run into this entire family that is the household of any traditional leaders and any African people. So we thank you, Your Majesty, and the program director and everybody that are within with this space. So we unite in unity. Once we stand together, we shall conquer. So let be no division amongst ourselves. The tribalism, it is the end of it. We don't want to hear about it anymore and any further. We want a unity. We want a good marriage in all African countries. Go back, Africa, unite. Let's be one. We are one now. We are one. We've been belonging in one life as an African brothers. Your Majesty, it is a great honor again to invite and to be here in this country of Africa, in Nigeria. We thank you, you beautiful people, in such of a beautiful attire. That is our African attire. So let's keep our attire moving forward. Dress them, our regalians, dress them forward with Africans, because that's where our power. We saw everything, and the power that within Africa is being demonstrated here. Is you'll never find in Europe, you'll never find in Asia, you can only find in Africa. Africa, we love you. Come back, everybody, any children, go back to your traditional leaders and respect and bow down towards them. Because God has laid it down and our forefathers, we are one as Africans. We are one, we shall stand as one. We thank you. Thank you.
Your Majesty, thank you very much. Thank you.
Àbọ̀rí Oòduà. Àbọ̀rí Oòduà. Wọ́n kọrin fún
Gbogbo tó bá fẹ́, kó máa fi síwájú Ọlọ́run Elédùmarè. Pé ire á jẹ́ tèmi, ọlá á jẹ́ tèmi, ìlọsíwájú á jẹ́ tèmi, tara mi ni mo ń sọ, mi mọ́ pa wọ́n o. Tèmi mo rọrùn tí àṣà mi ni mo sọ, mi mọ́ pa wọ́n o. Mi ò mọ́ pa Latif, mi mọ́ pa Ibrahim, mi mọ́ pa kí o. Tèmi ni mo sọ.
Ní Ìfàmọ́sùn, mo wá láti Mexico àti Cuba, mo wá láti ìlú méjì. Babaláwo ni mí. Mo lè sọ Yorùbá àti èdè Gẹ̀ẹ́sì. Okay. Oya, oya. Okay. This is my first time in Olojo Festival. Years ago was the first time I know about it. So when I saw it, I wanted to be here. So this year I came here. I'm overwhelmed. I'm feeling so happy because our culture, our Yoruba culture is alive. I'm very happy to see that.
Here, there is a particular talk about promotion of locally made fabric. With what we are putting on now, what can you say about it?
About the promotion of what?
Locally made fabric in Nigeria.
Okay, so farming.
Fabric, cloth, cloth.
Ah, oh yeah. It's very important. People outside really love Aṣọ Ìbílẹ̀, so, and any kind of Yoruba clothes. So if we can take this to other places, it will be very good for fashion around the world.
Thank you very much. Your name once again.
My name is Ifamosun Saori Gámez, láti Mexico àti Cuba.
Ẹ máa sọ èdè Yorùbá.
What can you say about Olojo Festival? As you can see today, we are happy. It's one festival, one source. It's only festival, number one festival in Yoruba land. As you can see today, there's no way you come to Olojo Festival that Almighty Eledumare will not answer our prayer. This is the first festival in Yoruba land over so many decades ago. And then we thank Almighty today for Baba Kabiyesi Onirisha. He has been in seclusion for 7 days without eating any food, without drinking any water, because it's not easy for him to take the 50 kg crown. He used that 7 days to pray for all the indigenous of Yoruba people, not only Yoruba, for Nigeria, for the government. By God's grace, after this festival, you will see how this country will be okay. You see how God will answer our prayer. You will see how dollars will come down to 500 to 600 by God's grace. It's not ordinary festival. It's a big festival. May God bless us, bless Nigeria, bless all the people of Osun State, bless all Yoruba people in diaspora. God bless all. Thank you for coming. I really appreciate it.
Your name again, ma. Your name again.
My name is Iyalaje Princess Doctor Ambassador Toyin Kolade.
Olumoko. I am the Managing Director of Infogem Limited, which is the consulting company, you know, for Ooni of Ife on cultural matters. This is one of the products and the main products that we're doing, the Olojo Festival. The Olojo Festival, since Baba Ooni came in, we have been trying as much as possible to ensure that we bring in distinctive programs year in, year out. If you look at this year's program, it's quite different from the ones that you have seen in the past. Most especially, also if you look at Had the natural disaster, we see that we still hold the Olojo Festival. This year, you see that we have changed the position, and then apart from that, you have seen the arrays of so many clubs that are out. And apart from that, there is a unification of bringing African Obas. And even apart from that, if you look at the program brochure that we did, it is more very much involving, it is educative. There are so many people that wrote a lot of things there, and it can be used for by the students, you know, for scholastic things. A dúpẹ́ lọ́wọ́ yín fún wíwá.
Àsìkò ti tó Àti lọ bí àṣẹ.
For the first time we are having casualty.
For, you see, for security purposes, you will notice that this is the first time ever that we will have so many people that are here, especially the Oodua People Congress, the far
Màá máa ṣàlàyé àwọn ìrìn àjò bàbá wa bí wọ́n ṣe ń bọ̀.
Something, you know, group. Of course, you know, when there are new things, there is bound to be skirmishes of misunderstanding.
Àlàyé yìí Gbogbo wa sọ́nà.
You know, the kind of festival that we do here is not a festival where you have to go on pilgrimage. The person that do the pilgrimage is Ooni himself, who goes into seclusion. So there is a different perception of how this festival has. So, and because, like I said, for the past 6 years, we have been building the festival up. So most people that are not, who are Yoruba people, feel that they have the feeling that this project is part of their own. And of course, when you have things of this nature, there is possibility of skirmishes, of, you know, misunderstanding. But one thing you will notice is that the moment the misunderstanding really started, we were able to arrest it. You will see that this program, you know, went on very, very smoothly. And we want to use this opportunity to say, for those people that are home, if you are not here, you are missing a lot. But however, the festival has not ended. By tomorrow, we are having the reception, you know, which is the closed reception. By Monday, Ooni will be moving from this place to his parents' place, you know, and then from there we'll come back in the night. There will be a cultural night of talent hunt where Kabiyesi will be giving a lot of money to rob people. So I want to say in all that we have done very well. Fún gbogbo ẹ̀yin tí à ń gbọ́ wa tí ẹ jẹ́ Yorùbá, a fẹ́ sọ nǹkan tí à ń ṣe yìí, nǹkan tí ó dáa ni. Ọlọ́jọ́ jẹ́ nǹkan tó jẹ́ pé ó ṣe pàtàkì. Kí ni pàtàkì ọlọ́jọ́? Pàtàkì ọlọ́jọ́ ni ọjọ́ tí ọjọ́ di ọjọ́. Tẹ́ bá wo àtìgbà tí bàbá wa tó ti gun orí oyè yìí, ẹ rí i pé ní ọdọọdún láti 2016 la ti ń rí ọ̀tun ọ̀tun nínú nǹkan tí ọlọ́jọ́ ń ṣe. Tẹ́ bá wo èyí tí à ń ṣe lénìí sìn, ẹ rí i pé ó gbòòrò sí i ju ti àtẹ̀yìnwá lọ. Pàápàá jùlọ, à á rí wípé àwọn ẹgbẹ́ wọ́n wà more organized, wọ́n jókòó dáadáa, wọ́n dẹ̀ wá tó wá kí bàbá. Pàápàá jùlọ, a tún rí wípé àwọn àkòdì àkòdì, àwọn ìyàwó àkòdì àkòdì ló kí bàbá. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ, kò sí kí a rí èrò yanturu báyìí kí ó má sí nǹkan kan tí kò jẹ́ pé ó máa mẹ́hẹ̀ díẹ̀díẹ̀. Gbogbo àwọn Yorùbá ló fẹ́ rí wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n fẹ́ péjọ síbẹ̀. Nítorí ẹ̀ náà la ṣe ní àwọn OPC around. Àwọn OPC wá, a rí pé wọ́n pọ̀ ju bọ́n ṣe máa ń wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. A lè rí pé àwọn rògbòdìyàn díẹ̀díẹ̀ tó ń ṣẹlẹ̀, a rí pé security wa, àwọn onídàábòbò, wọ́n dáàbò bo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. So ní agbára Ọlọ́run, ẹ̀yin tí ẹ wá síbí lénìí, ẹ miss púpọ̀ jù, but ẹ máa rí nínú amóhùnmáwòrán. Then tó bá di ọdún tó ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ẹsẹ̀ wùtìwùtì kó wá síbí torí pé nǹkan ìṣẹ̀ṣe tiwantiwa ni nǹkan tí à ń ṣe lọ́wọ́. Ẹ ṣé púpọ̀. Orúkọ mi ni Ọ̀túnba Ayọ̀ Olúmọkò. Ẹ ṣeun.
Yeah, I'm His Majesty
Bongwe the Second of the Ndebele Nation in South Africa.
Tell us about how this program, Olojo Festival, symbolizes unity.
Yeah, thank you. We've been so concerned about the issue in the whole entire Africa, that as Africans, we are so divided. And we were wondering what was the problem about us as South Africans, what as Africans do not unite. So it is a time now that everybody, they need to run with the organization that called Sovereign Congress of Africa. That organization, we made it so that we can unite in the whole entire of Africa. Mind you, together we stand, divided we fall as Africans. So we need to unite and protect our indigenous, protect our culture, because we are rich in culture in everywhere else. Stop this thing of fighting your brother. It's either maybe a Nigerian, a South African, a Ugandan, it's a Congolese, it's in Zimbabwe, in Mozambique, in Maputo, Swaziland. We are one. So this, it was a man-made for us to not unite. So they are scared of us. The enemy is behind and is busy extracting and exploiting us, and then to kill one another. It's because of they're thinking that we cannot stand on our own. So now we need to go back into our traditional leaders. When we are within our traditional leaders, then we will be able then to conquer the world and our Africa. And with all our riches and in our culture, we are very rich. So let's unite as Africans, wherever you are. Sovereign Congress, Traditional Leaders of Africa, it is there. And then I'm with His Majesty, that is my colleague within Sovereign Congress of African Leaders in the whole entire Africa. Let's unite Africa. Let's be one. Go back and respect your elders. Go back and respect your surname. The surname that we have is an African surname. It's not a European surname. It's not coming anywhere else. We know we are dead as alive. But now we need to change, and the time it is now. So we need to stand and love one another, protect one another, stop these things of xenophobic. South Africa is also your home. Nigeria is also my home. Uganda is also my home. Congo is also my home. Everybody, we unite, we are one. So let's stand, Africans, brothers and sisters. This message, let it find everybody wherever you are. It is our time now as Africans that we stand. I thank you.
One more, sir.
Àṣẹ gbogbo ibi tí n bá dé, káyé máa fi re lọ̀ mí. Ojú rere là á fi wowó, ojú rere là á fi wé jìgbára lẹ́kẹ̀. Kí aráyé máa fi re lọ̀ mí. Láríwá, ní gúúsù, nílà oòrùn, níwọ̀ oòrùn, káyé máa fi re lọ̀ mí. Wọ́n máa fi re wí tèmi. Níre níre là á sọ̀rọ̀ àtàrẹ. Ayé máa fi re wí tèmi. Ó ti lè wí ọ̀sìn kiri mi nì. Àfàìmọ̀ ní kò ní mọ́ra. Àtọmọ kékeré àti àgbàlagbà, ẹ máa kó mi mọ́ra. Torí ó di dandan bí àwọn obìnrin bá rúkà, ṣe ni wọ́n fà mábẹ́. Orí mi ò ní jẹ́ ń ṣiṣẹ́ ní ọjọ́ ọlọ́jọ́, ọjọ́ tí ọjọ́ bí ọjọ́, gbogbo àwọn irúnmọlẹ̀ wọ́n ti wà lótú ayé. Ẹni tó bá kú lẹ́nìí kò ní rẹ̀ tí ó kì í káàbọ̀, torí pé gbogbo àwọn irúnmọlẹ̀ wọ́n ti wà lóde ayé. Torí ẹ̀ ló ṣe máa ń sọ wípé Ọlọ́run má jẹ́ ká fi ọjọ́ ọlọ́jọ́ lọ. Ìtumọ̀ ká má kú lọ́jọ́ ọlọ́jọ́, ọdún ọlọ́jọ́, ikú ò ti kí ọwọ́. Ìyẹn ọmọ kékeré wọn kì í fi kí ọwọ́ dáná. Àgbàlagbà wọn kì í fi ọkọ̀ wọ̀ dáná. Àgbàlagbà wọn kì í ṣáwọ́ gbàṣọṣọ lójú. Ọwọ́ ọ̀wọ̀ mí, káyé máa fọ̀wọ̀ mí, ọwọ́ kò wọ̀ mí, nílé lóko lọ́nà, lẹ́yìn odi. Ayé wa ń parapọ̀ tí wọ́n bá wá ń jẹ mọ́, ẹ̀mọ́ òlóko tó máa jẹ, wọ́n ń pa kí.
Ayé mi ò ní yọ̀ mu. Ó yá, máa tọ́, máa tọ́, máa tọ́. Ó yá, fà á mọ́ra. Ire ọ̀kan èmi mo ní. Ire gbogbo obìnrin èmi mo ní. Ire gbogbo ọkùnrin èmi mo ní. Ó yá, máa fà á mọ́ra. Fà á mọ́ra. Bàbá ti sọ. Ayé náà tẹ́ bá rí bí wọ́n ṣe ń yìnbọn yìí, ìtumọ̀ ìbọn tí wọ́n yìn.
Damilola, where are you?
Ìtumọ̀ ìbọn tí wọ́n yìn. Àbí bí wọ́n bá ṣe ń yìnbọn sí, bẹ́ẹ̀ ni adé yóò ṣe máa fúyẹ́ sí. Ìtumọ̀ ìbọn tí wọ́n yìn. Wọ́n á máa sọ pé gbẹgẹdẹ lòwú aláǹtakùn fúyẹ́. Kábíyèsí, ẹ máa lọ re, ẹ máa bọ̀ re.
Ìwọ tó bá mọ tó wá wá síbẹ̀.
Kábíyèsí, ẹ máa lọ re, Ẹ máa bọ̀ re.
ṣàdúrà lélẹ́yìí.
Ó yá, gẹ́gẹ́gẹ́ lòwú aláǹtakùn fúyẹ́.
Bẹ́ẹ̀ni. Bàbá ti ń gbé àrè bọ̀.
Gẹ́gẹ́gẹ́ lòwú aláǹtakùn fúyẹ́.
Olórí aládé òkìrì kiribiti. Bàbí Àkàndé, òrùlẹ́wà lówó.
Ó yá.
Ọmọ ẹlẹ́ṣin 16.
Adé àrè ti
jáde. Tí mẹ́jọ jẹ́.
Máa fọwọ́ Sọ pé àkórí adé àrè máa rí lẹ́ẹ̀mí.
Ọọ̀ni ẹ̀rù jẹ̀jẹ̀.
Orí adé àrè máa rí lẹ́ẹ̀mí. Orí mi àpẹẹrẹ, orí mi àpẹẹrẹ. Orí tí mo gbé wáyé. Má jẹ́ káráyé fọwọ́ tì í. Adé àrè ti ń jáde.
By the time Baba is coming back from Oke-Mogun, that crown will weigh 50 kilograms. 50. 50 kilograms.
Ẹ má bẹ̀rù tí a bá
So you can imagine.
Ìbọn tí wọ́n yìn, ó máa máa jẹ́ kí adé àrè máa fúyẹ́ ni. Gẹ́gẹ́gẹ́ lòwú aláǹtakùn fúyẹ́. Kábíyèsí, àyúnlọ àyúnbọ̀, ó lọ́wọ́ yẹnu. Kábíyèsí, ẹ máa lọ re, ẹ máa bọ̀ re. Àwọn aláṣekù á bá yín ṣe. Dídúró tí bàbá dúró yìí, àwọn ọlọ́mọba ni wọ́n kí bàbá. Kábíyèsí á kó bẹ́ẹ̀ ṣe tí adé àrè. Tí kábíyèsí bá ti kúrò, wọ́n á lọ sójú orí àwọn bàbá ńlá bàbá wọn, wọ́n á ṣàdúrà. Ó yá, ìwọ náà, nawọ́ ẹ sókè.
Gbogbo ẹ̀yin onílù wọ̀nyẹn, mi ò bá rọ̀ yín pé kẹ́ ṣe sùúrù.
Ẹ jọ̀ọ́,
Mi ò bá rọ̀ yín pé kẹ́ ṣe pẹ̀lẹ́.
Stop the drum now, Please.
Can you stop the drumming, please? Please stop drumming. This is the time to pray.
Ìwọ náà nawọ́ sókè. Màá máa ga jù ọ̀tá lọ. Máa sọ̀rọ̀.
Stop drumming, stop playing. It's time to pray.
Ọ̀tá mi lọ. Màá máa ga jù ọ̀tá lọ. Adé àrè, adé tó ga jù nílẹ̀ Oòduà.
We must not allow foreign religion to overshadow ours.
Ó yá, máa Nawọ́ ẹ̀ sókè.
We must tell our stories the way they should. This is our culture, our tradition, our heritage. It's time to
Ọwọ́ mi tí mo nà jẹ́ fi ríre mú délé. Ó yá, máa nawọ́ ẹ̀ sókè.
Tẹ́ bá dé ìlú Brazil, gbogbo àwọn àṣà àti ìṣe ni wọ́n gbé lárugẹ. Tẹ́ bá dé Ọ̀yọ́túnjí, gbogbo àwọn àṣà àti ìṣe ni wọ́n gbé lárugẹ. Kí ló wá ṣe wá? Bàtà ni.
Ọlọ́fin àrólé. Ọlọ́fin àrólé. Ẹ lórí ẹ bọ̀rẹ̀. Àwọn abiyamọ ayé wọ́n bá yín rìn.
A máa ju yín ṣe, bàbá.
Wọ́n bá yín rìn. Àwọn aláṣekù wọ́n bá yín rìn. Kábíyèsí, gbogbo ẹ tó ń bínú yín, ilé ò gbà, ọ̀nà ò gbà, òun ló ṣe wí àràgbá. Bàbá, ayé mi gbọ̀tá yín, bàbá ń lọ bí ojú orí àwọn bàbá ńlá bàbá wọn. Kábíyèsí aláṣẹ, Ọlọ́fin àrólé, Ọlọ́fin àrólé. Bàbá ti ń lọ lórí àwọn bàbá ńlá bàbá wọn, wọ́n lọ bẹ̀, wọ́n lọ ṣàdúrà. Àwa tá a bá lè tẹ̀lé wọn dókè Mògún, ẹ jẹ́ ká dúró wí. Gbogbo bó bá ṣe lọ lẹ́ máa rí wò lọ́ọ̀kan yìí. Mo nawọ́ mi sókè. Ọwọ́ mi tí mo nà sókè. Ẹ máa fi gbáre.
Ire, owó, ọmọ ló máa máa jẹ́ tèmi. Tèmi lèmi ń sọ, mi mọ̀ ń pa ọwọ́ o.
Ó yá, máa wí tiẹ̀.
Tèmi ni mo ń sọ o.
Máa wí tiẹ̀.
Bóyá kó lanu
Ṣe mẹ́tẹ̀ẹ̀ta tó rí, tẹ́ bá wò dáadáa pé ọwọ́ mẹ́ta ló ní lókè bí, ìtumọ̀ mẹ́tẹ̀ẹ̀ta ni tó ń ṣẹlẹ̀ ní gbogbo ọjọ́, àárọ̀, ọ̀sán àti alẹ́. Igun mẹ́rin tẹ́ wò yìí, òun ló so ilé ayé ró. Àwọn olóyìnbó, àwọn fẹ́ fi òyìnbó yí wa lọ́wọ́, wọ́n ní four cardinal points. Wọ́n ní north, south, west and east. Ṣùgbọ́n dandan nítumọ̀ ló tún fẹ̀. Nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tẹ́ rí ní tó so ilé ayé ró ni. Omi mẹ́rẹ̀ẹ̀rin tẹ́ wò yìí, olúwa wájú adé àrè. Fáwọn tá a bá mọ̀, ẹ jẹ́ á lọ wádìí ẹ̀. Àwọn tó bá ṣe bí physics, wọ́n tún lè wà níbi kan. Physics wọ́n ní náà náà fi. Ó yá iná ẹ̀ máa fọwọ́ kọ yín. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Ẹ̀yin tẹ́ ẹ bá lè tẹ̀lé bàbá dé òkè Mògún, ẹ jókòó bí tẹ́ ẹ bá wà. Ẹ mọ rí bí torí pé akúdẹ́, akúdẹ̀kúdẹ́, ire lójú owó rí, ire lójú gbogbo máa rí. Bóyá bàbá ti lọ sí gbàgede ẹnu ọ̀nà ààfin. Tí bàbá bá ti dé gbàgede ẹnu ọ̀nà ààfin, bàbá máa fi ẹyẹlé ṣàdúrà. Kí ni ìtumọ̀ ẹyẹlé tó fi ń ṣàdúrà? Yorùbá gbàgbọ́ pé àti ọ̀tún àtòsì òun ni ẹyẹlé máa fi kóre wá. Èyí tí bàbá máa máa ṣàdúrà lé lórí. Ẹ jẹ́ kí bàbá dé gbàgede. Ẹ jẹ́ kí bàbá dé gbàgede ẹnu náà. Tí bàbá bá ti ń lọ, kábíyèsí ẹ máa lọ rè, ẹ máa bọ̀ rè, nǹkan ò ní kó ètò lẹ́sẹ̀. Àwọn alálẹ̀ á bá yín ṣe. Orí àwọn obìnrin á tẹ̀lé yín. Orí ọmọdé á bá yín ṣe. Orí àgbàlagbà á bá yín ṣe. Gẹ́gẹ́gẹ́ ó ní gẹ́gẹ́gẹ́ lòwú aláǹtakùn fúyẹ́. Ó yá, ẹ jẹ́ kí gbogbo wa náà bá bàbá kọ́wọ̀ọ́ rìn. Ẹ jẹ́ bá bàbá kọ́wọ̀ọ́ rìn. Àwọn tá a bá lè bá kọ́wọ̀ọ́ rìn, a lè jókòó. A lè jókòó. Tí a bá gbọ́ tó ń yìnbọn ṣàkàbùlà, ẹ má bẹ̀rù. Tó bá ṣe ń yìnbọn sí, òun ni adé àríyá ṣe máa fúyẹ́ sí. Ẹwà wa Yorùbá nìyẹn. Ó yá, ẹ jẹ́ kí gbogbo wa jọ máa ṣàdúrà. Bàbá máa dúró lẹ́nu ọ̀nà ààfin. Nígbà wáṣẹ̀, kí ni ìtumọ̀ dídúró lẹ́nu ọ̀nà ààfin? Àwa Yorùbá, ló wa bí wọn kì í wù wọ́n. Tẹ̀yìn ẹlẹ́ni ní yá wọn lára. Adíá fún ọ̀gà tí ó lọ gbaṣọ aláṣọ bora. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ jókòó ká máa wò látòkè bí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ jókòó. Àwa tá a bá lè tẹ̀lé wọn ká máa wò bí. Bàbá ti dẹnu ọ̀nà ààfin. A máa ṣàlàyé bí ìrìn àjò yìí ṣe jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ jókòó. Ẹnu ọ̀nà ààfin bàbá máa dúró. Bàbá máa dúró. Ẹ ti rí, wọ́n ti gbé ẹyẹlé, wọ́n ti gbé ẹyẹlé dúró de bàbá. Ẹyẹlé lẹ rí tí wọ́n fẹ́ ṣí. Bàbá ti dúró. Ẹyẹlé lẹ rí yẹn. Ó ní bàbá máa mú ẹyẹlé, wọ́n á fi ṣàdúrà, wọ́n ti fún bàbá lẹ́yẹlé. Ṣé ẹ̀yin náà rí? Kámẹ́rà, ẹ bá wa sún sórí bàbá dáadáa. Ẹ sún sórí bàbá dáadáa. Kábíyèsí ti lẹ́yẹlé, wọ́n á fi ṣàdúrà. Ẹ̀yin náà máa wò ó. Ọ̀pọ̀lọpọ̀ wa, àṣà wa ní ìṣe. Ṣé ẹ mọ̀ pé ọwọ́ méjì náà fi mú? Ìtumọ̀ ẹ̀ ni pé ọ̀tún àtòsì lẹyẹlé fi ń kóre wọlé, kábíyèsí ti ń ṣàdúrà. Ẹ̀yin náà ti mọ̀. Ẹ wo bí kábíyèsí ṣe fi ń ṣàdúrà. Kábíyèsí wọ́n á ju ẹyẹlé sílẹ̀ sí i. Tí wọ́n bá ti fi ṣàdúrà tán, wọ́n á ju ẹyẹlé sílẹ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá tẹ́ lè fẹ́ràn àṣà, ẹ lè máa lo ẹyẹlé. Tẹ́ bá fẹ́ máa jáde, tẹ́ fẹ́ lọ gba iṣẹ́ tó bá, ẹ lo ẹyẹlé. Tẹ́ bá wà lẹ́nu ọ̀nà Iṣẹ́ tó gbéra kì í ṣe pé ẹ fẹ́ lọ gbaṣẹ́ ₦1,000 máa wẹ́yẹlé, iṣẹ́ bíi 1 billion tẹ́ bá mọ ẹyẹlé dání, tẹ́ bá sọ sí rèé. Tọ̀tún tòsì lẹ́yẹlé fi kóre wọlé, wọ́n á jùlẹ̀ ń sìn tí bàbá bá ti fi sílẹ̀. Ẹyẹlé ẹ ti rí wọ́n ti lọ. Yorùbá ní ẹyẹlé kì í bónílé jẹ, kì í bónílé mu, kó dọjọ́ kíni. Ẹyẹlé ológbólógbó ẹ ṣe fẹ́ múlẹ̀. Kábíyèsí ti lọ sókè gbogbo báyìí, wọ́n ti ń lọ. Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin Ajíbọ́lá, ọmọ Ẹdun,
ẹ̀yin ọ̀gbàgẹ́ ọ̀làgẹ́,
ẹ̀yin arógbáṣọ, ẹ̀yin náà nìyẹn o.
abalẹ̀, Akínyìn o.
Ẹ má jẹ́ àṣìṣe, wọ́n pọ̀ ń bí o. A kí yín gan ni o.
Àfìbá ti yín fún yín